Olúyọ̀lé àti Àtìbà ìbátan ni wọ́n o. Ìyá tó bí Ibà Olúyọ̀lé tó wà wá di Ibà Olúyọ̀lé nìbàdàn, ìyá rẹ̀ Aláàfin Abíọ́dún Adégoólú ló bí. Ẹ wá rí Adéwìnbí Àtìbà, Aláàfin Abíọ́dún ló bí ní tààràtààrà. Èyí ni wípé ọmọ obìnrin ní ilé ọba Aláàfin Ọ̀yọ́ ìní Olúyọ̀lé. Ṣùgbọ́n ọmọ ilé ọlá méjì ní Olúyọ̀lé. Ní tó fi jẹ́ ọmọ ilé ọlá méjì ni wípé bàbá tó bí òun, Olúkúoyè là ń pè é. Ṣẹ̀wárí Olúkúoyè yìí àti ní Basọ̀run tó lágbára nínú ìtàn. Kò sí Basọ̀run tó lágbára tó bàbá tó bí Olúkúoyè, ẹni Basọ̀run Yamba. Basọ̀run Yamba yìí, ó jagun dé ilẹ̀ Bàrùbá, ilẹ̀ Núpé, ilẹ̀ Bìíní, ilẹ̀ Dàwọ̀mì, ó jagun dé Tógò. Ó sì níbi tá a lè pè ní bárẹ́kè kékeré ní ìlú Ẹ̀pẹ́. Gbogbo eléyìí ṣe àlọ́ o. Ó fogun yípo gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ààlà tí àwọn èèyàn ti jáwọ́, Basọ̀run Yamba ń ló ṣiṣẹ́ náà. Ṣẹ̀wárí Basọ̀run Yamba yìí, ó wá ní àwọn ọmọ ọkùnrin. Nínú wọn lolúkẹ́ wà, nínú wọn ní Basọ̀run tá a wá tó gbókọ rẹ̀ tó lókìkí ni Gáà. Basọ̀run Gáà, Yamba ló bí, ńlọ́wọ́ bí Olúkúoyè. Ṣẹ̀wárí Olúkúoyè ńlọ́wọ́ bí Olúyọ̀lé. Èyí ò ní wípé gẹ́gẹ́ bí ìlànà ilẹ̀ Yorùbá, Basọ̀run Gáà ó tó jẹ́ bàbá fún Olúyọ̀lé, torí pé tẹ̀gbọ́n-tàbúrò ni Olúkúoyè, bàbá Olúyọ̀lé àti bàbá àti Basọ̀run Gáà. Ẹ wá já padà sórí ẹ rí i pé ìtàn Kúrúnmí ni mò ń sọ. Kò sí bá a ṣe sọ ìtàn Kúrúnmí tá à ní sọ̀rọ̀ nípa Àtìbà, tá à ní sọ̀rọ̀ nípa Olúyọ̀lé. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀rẹ́ ni wọ́n. In tó sì sọ wọ́n di ọ̀rẹ́ ìní bí ilẹ̀ Yorùbá bó ṣe rí ní àsìkò ìgbà náà. Lásìkò tá à ń sọ yìí, Àfọ̀njá láyà lọ́kọ̀, ó gbìyẹ́, ó lóun ò sin Aláàfin mọ́. Tá a bá wo ìlú Ìlọrin, tá a bá wo ìlú Ìlọrin ní tààràtààrà, ibi tí Ìlọrin wà, ẹnu ààlà Ìgbómìnà àti Olúgbẹ́ni. Fún àpèjúwe, gbogbo ibi tí post office Ìlọrin wà tó fi dé gbogbo ẹ̀, tó fi dé lọ sọ́wọ́ òkè lọ dé Ganmọ, àwọn Ìgbómìnà wọn ní o. Gbogbo bí ojú rélùwé, àwọn Ìgbómìnà wọn ní. Tẹ́ ẹ bá dé Ganmọ, ẹ rí ibi tí wọ́n gbélé Ìgbómìnà sí. Ṣùgbọ́n ní àsìkò kan, àwọn Núpé wọn a máa dalẹ̀ Yorùbá láàmú. Eléyìí lọ́wọ́ àfà tí àwọn Ìgbómìnà fi wá ránṣẹ́ sí Aláàfin Ọ̀yọ́. Ọ̀yọ́ tí mò ń sọ ńgbà náà, Ọ̀yọ́ òkè ni o, lẹ́gbẹ̀ẹ́ Jẹ́bà Adébára.
Ọ̀yọ́ mélòó ni ó ti wà ṣáájú Ọ̀yọ́ tòní?
Ọ̀yọ́ méje, márùn làwọn èèyàn máa ń kà, méje ni. Àwọn èèyàn máa ń gbàgbé Ọlọ́yọ̀ọ́ Mùkòrò.
Èwo lọlọ́yọ̀ọ́ Mùkòrò?
Ọlọ́yọ̀ọ́ Mùkòrò gangan ní jẹ́ Ọlọ́yọ̀ọ́ káláàfin ó tó dé. Ọ̀tọ̀ ní Aláàfin, ọ̀tọ̀ ní Ọlọ́yọ̀ọ́. Àwọn èèyàn máa ń sì í gbé.
Ọlọ́yọ̀ọ́ Mùkòrò.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ ìjọba àjọṣepọ̀, Ọlọ́yọ̀ọ́ Mùkòrò wà nínú wọn. Gbogbo wọn gbé orí fún Ọ̀rànmíyàn pé Ọ̀rànmíyàn o. Lára àwọn tí wọ́n jọ ṣe ìjọba, Àrẹ̀sà ń bẹ́ńbẹ́, Oníkòyí ń bẹ́ńbẹ́, Olúòjé ń bẹ́ńbẹ́, Olúgbọ́n ń bẹ́ńbẹ́, Ọlọ́yọ̀ọ́ Mùkòrò ń bẹ́ńbẹ́.
Ní apá abo ni Ọlọ́yọ̀ọ́ Mùkòrò wà?
Ọ̀yọ́ Mùkòrò òun súnmọ́ òkè Jẹ́bà dáadáa. Ibi tí Ọ̀yọ́ kọ́kọ́ wà gangan tá à ń pè ní Ẹyẹ ó, tá a tún pè ní Kàtúngà, òun fo odò Ọya. Àwọn Òwu, àwọn ni wọ́n nílẹ̀ láti odò Ọya lọ dé Kaduna, gbogbo bí tá à ń pè nípìnlẹ̀ Kaduna lónìí.
Olówù.
Òwu lónìí.
Nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni. Ẹ wo Ọ̀fà, tẹ bá ń wo Ọ̀fà bó ṣe kéré tó lónìí o, kò rí bẹ́ẹ̀ nù tán o. Ọ̀fà ló ní gbogbo ibi tá à ń pè ní Burkina Faso. Láti ibi tó bá bẹ̀, láti ibi ilẹ̀ Bàrùbá, àwọn ni wọ́n ń pè ní Ìmọ̀ká níjọ́un.
Ọ̀fà Mọ̀ká.
Ọ̀fà Mọ̀ká, àwọn ni wọ́n ń pè. Tẹ́ bá wo nínú oríkì wọn, wọ́n níjọ́ tọ́lọ́fà ń lọ sáàfin Ọ̀yọ́ lé, alukoso ọlọ́fà 700, alubẹ̀ǹbẹ̀ ọlọ́fà 600, afọnkàkàkẹ́ ọlọ́fà 16.
Kàṣà.
Ẹlòmíì ó rò pé àpọ́npa ni nígbà tẹ́ bá lẹ́nìkan tí ń lùlù 1400, 1200, 2400. À ń sọ̀rọ̀ nípa
Ọba ńlá lọ́lọ́fà láti lẹ̀.
Ọba ńlá ni o. Ìdínlòdò ní gbogbo olójú ọba tó lè ní ìlàrí, Ọlọ́fà náà nílàrí.
Dòní.
Dòní, Ọlọ́fà nílàrí, àṣẹ́kù ọlá wọn bẹ́ńbẹ́.
Ọ̀yọ́ méje ló ti wà ṣáájú.
Ọ̀yọ́ méje ló ti wà. Eléyìí tá a wà ń bẹ̀ ilé Ẹlẹ́ẹ̀keje, bẹ́ẹ̀ ni.
ẹlẹ́ẹ̀keje. Ìbàdàn mélòó ló ti wà?
Ìbàdàn tó ti wà, ibi táwọn èèyàn ti máa ń ṣe àṣìgbé lórí ọ̀rọ̀ Ìbàdàn, Ìbàdàn kan náà ní ń bẹ, ṣùgbọ́n àwọn tó ń lò ó, wọ́n ń jẹ́ Ìgbà mẹ́ta ló ti kọjá lórí ẹ̀. Ìbàdàn àkọ́kọ́ gangan, Lágelú Ilé Ifẹ̀ ló ti wá, àmọ́ kì í ṣe Ẹ̀gbá. Àwọn Ẹ̀gbá wọn tulẹ̀ fún ọ̀rọ̀ àwọn Bìíní tí wọ́n ń fà ńlọ́fà ìdídálẹ̀ Ìbàdàn. Ìgbà tí ìṣẹ́rí Ọlọ́fin, ibẹ̀ ni olúùlú àwọn Àwórì, ibi táwọn àwọn ogbó tí ń jẹ́ Àwórì ti bẹ̀rẹ̀ tó fi dé Ọ̀tà. Torí ti Ọ̀tà, ìgbà mẹ́ta ló ti kọjá lórí Ọ̀tà. Ìlú Ọ̀tà gangan tẹ́ ń wò, àwọn ìyá mi wọ́n dálẹ̀.
Ọ̀tà gangan.
Àwọn ìyá mi Ọ̀pàkí Ọ̀làkí Alágogo dẹ, àwọn wọn dálẹ̀ tẹ́ sì ń dé adé lẹ́yìn yẹn.
Lọ́tà.
Lọ́tà, ìlú àìná fi ń pè nílùú àwọn àjẹ́. Àwọn wọn dálẹ̀. Ètò 2,000 ọdún sẹ́yìn mò ń sọ yìí o.
Over 2,000
Bóyá tó bá jẹ̀ sí ń sọ tá àmọ́ fọdún kun kò ní jọ́ yàwó yẹn. Lẹ́yìn kò sẹ́ni tó lè wọbẹ̀. Wọn èé gbọkùnrin láyè kó wọbẹ̀. Wọ́n sì lè lọ gbé oyún wá ń ta, àmọ́ tẹ́ bá bí ọmọ ọkùnrin, wọn ò gbèjú lápò, obìnrin ni wọn ò gbé padà.
Bóyá lu wọn náà wọ́n fi ṣètàn fíìmù lúbìnrin.
Nígbà tí Ọ̀rúnmìlà wá gbọ́, bàbá ló wá ṣe ètò. Ọ̀rúnmìlà wá wọbẹ̀, wọ́n fẹ́ ọba. Ọ̀rúnmìlà wá fẹ́ ọba, ọmọ tí wọ́n wí ẹ pé Ọ̀rúnmìlà ti dé, ọmọ Ọ̀rúnmìlà ti ń jọba. Ó ti kúrò lórí tàwọn àjẹ́bìnrin, ó ti bọ́ sórí tọ̀rúnmìlà. Lẹ́yìn ni Ọlọ́fin náà tó wá lọ. Ìgbà kẹta tá à ń lò lọ nílùú Ọ̀tànú. Ṣùgbọ́n àwọn tí ọba mọ̀ta, wọ́n mọ̀ rò pé bóyá ìlú kan ìtàn ńlá ń bẹ lórí rẹ̀. Nígbà wàhálà wá dé tí àwọn Bìíní, àwọn Portugal, àwọn Portuguese ti ń wá tipẹ́, tí wọ́n fẹ́ wá gba Èkó, ni Ọlọ́fin wá ránṣẹ́ sí Ilé Ifẹ̀ pé gbà wá o. Ní wọ́n wá gbé Lágelú dìde. Nígbà tí ó lọ, ọgbàlẹ̀ Rẹ́mọ lọ nípara, ó wá bá ọba Àgùrá. Ibẹ̀ ló di Ìdó, ibi tí Ìdó wà lónìí, kápítà àwọn Ẹ̀gbá àjọ ni. Tọ́lẹ̀ Ẹ̀gbá mẹ́ta ní bẹ, Ìdó local government wa kan náà lọ́wọ́ á lọ bá wọn. Wọ́n kọ́ ọmọ ogun fún un. Nígbà wọn kó lọ, wọ́n lọ bọ́ Ọlọ́fin. Ọlọ́fin náà tó ìṣẹ́ni Ọlọ́fin fún wọn ní ọmọ ogun. Wọ́n wá lọ ja ogun, wọ́n kó àwọn Bìíní, wọ́n pa àwọn Portugal tó ràn wọ́n lọ́wọ́.
Bó o ṣe wà ẹ́, tí wọ́n bá fẹ́ gbalẹ̀ nílùú kan, ó yẹ wọ́n máa rẹ́ǹtì rẹ̀ kọ́ máa jẹ́rìí nǹkan tù, torí gbogbo tàntọ́ á wà lọ́pọlọ rẹ̀ sóòrò kan míì máa ní.
Iṣẹ́ tẹ́ gbélé.
Wọ́n ní Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹta lèyí, Ìbàdàn tó tún kọ́.
Iná là ń bá bọ̀. Ìgbà tí ó wá jagun tó ṣẹ́gun, ó wá padà dé, wá bá ọba Àgùrá, wọ́n jọ jókòó, wọ́n jọ ṣe. Tó o bá lọ ilé tí wọ́n bá fún ọ ládé, ilẹ̀ rèé, wàá jókòó ńbẹ̀. Iná wà níbi tí Àwọ̀tán wà.
Àwọ̀tán.
Àwọ̀tán wà. Ṣùgbọ́n ogun Ọ̀yọ́, nígbà tí àwọn Ọ̀yọ́ fẹ́ kó Ẹ̀gbá sí abẹ́, nígbà ọlá Ọ̀yọ́ empire ti dìde, àwọn èèyàn máa ń gbé sí àsìkò Ṣàngó. Irọ́ o, àsìkò Ṣàngó ti lọ. Ìní ogun tú náà fi wá sá lọ sí orí òkè Ẹlẹ́yẹlé. Tẹ́ ẹ bá wo ibi tí Àwọ̀tán wà síbi òkè Ẹlẹ́yẹlé yẹn, tẹ́ ẹ bá ń kàwá Ìbàdàn tòní ní ọmọ àjẹgbín yó, ọmọ àjẹgbín jẹ̀kara wọn, Ìbàdàn ọmọ àjòròsò, kì í sorí kì í tiwa. Kí ni ó bà wá Ìbàdàn tòní lẹ́rù tá a fi wọ́n sá táwọn lọ́mọ jẹ̀gbín táwọn jẹ̀kara wọn? Ṣùgbọ́n àpọ́nlé èdè pé torí pàwọ́ là ń lo bẹ̀ ni. Ìgbà wọn sá lọ ọbẹ̀, ibẹ̀ wọ́n ti wá ń jẹ ìgbín, wọ́n rí ìgbín púpọ̀, wọ́n sì ń rí òró jẹ, ìní wọ́n fi wá ń jẹ. Ibẹ̀ wọ́n wá wà títí títí tí wọ́n fi wá sọ̀kalẹ̀ ní wọ́n wá wá síbi tá à ń pè ní Oníyangí. Ibi tó níyangí hun iná wá ní àwọn ogun àjàkáyé ti gbà á. Ìní ogun Ọ̀yọ́, Yorùbá Ọ̀yọ́, ìní ogun Ìjẹ̀bú àti ogun Ifẹ̀ lábẹ́ Sìngúsì. Àmọ́ Sìngúsì padà lọ fún Ọ̀ọ̀ni ní ààbọ̀ ìpètò ogun tẹ́ ẹ rán wa lọ lọ́dún 7 o, àti ṣẹ́gun o. Dídálẹ̀ Ìbàdàn tòní ó ní í ṣe pẹ̀lú Ìwó, ó ní í ṣe pẹ̀lú Ìwó, torí ńgbà tí àwọn Òwu kọ́kọ́ ṣẹ́gun àwọn Ifẹ̀, ogun Ifẹ̀ àti Òwu ni Olúwo ló fún wọn láàyè ní adún bí ẹyẹ tí wọ́n ṣe tí wọ́n pàgọ́ sí fún odidi ọdún 7 kó ogun tó wá da àwọn àti Ìjẹ̀bú pọ̀.
Ẹ máa èyí tó wá ń sọ nípa ti ba Olúyọ̀lé yẹn ń kọ́.
Sẹ́rí ibo Olúyọ̀lé, á rí i pé mo ló ní í ṣe pẹ̀lú ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Sẹ́rí ibo Olúyọ̀lé làbá máa pè ní olùgbàlà gbogbo ilẹ̀ Yorùbá.
Lolúyọ̀lé kan náà.
Olúyọ̀lé, ibo Olúyọ̀lé, ẹ rí i pé gbogbo àwọn ọmọ Ìbàdàn, ọmọ Olúyọ̀lé wọ́n máa ń pè wá.
Ìbàdàn lé Olúyọ̀lé.
Bẹ́ẹ̀ ni, àwa fúnra wa náà ọmọ Olúyọ̀lé wọ́n ń pè gbogbo ọmọ ẹ pé ó kálukú lọ́mọ ẹ̀dẹ́ bàbá rẹ̀, ṣùgbọ́n Olúyọ̀lé di bàbá fún wa. Ẹ wá rí ọlá tọ́lọ́run ṣe fún Olúyọ̀lé. Bẹ́ẹ̀ yẹn bá ṣe dáadáa, Ọlọ́run ìrásí èèyàn láre. Bẹ́ẹ̀ wà lẹ́kọ̀ọ́, Olúyọ̀lé Ìbàdàn, Olúyọ̀lé náà wọ́n mọ̀ pèrò. Ayé rí i pé Olúyọ̀lé ní estate, ó lé iléeṣẹ́ rédíò tá a fi sọ, ó ní gbogbo nǹkan tá a fi Olúyọ̀lé sọ. Kí ló fà á? Nígbà ogun Fúlàní ti kó gbogbo ilẹ̀ Yorùbá, Tó fẹ́ kó gbogbo wa tán. Olúyọ̀lé, ẹ̀rí pé mo sọ̀rọ̀ Olúyọ̀lé, Àtìbà àti Kúrúnmí. Ogun Fúlàní ló lé gbogbo wọn kúrò lápá òkè tí wọ́n wà lọ́yọ̀ọ́lé tí wọ́n fi sá wá bíi. Àtìbá lóríire ọ̀dà láàfin sí àgọ́ ọ̀já. Olúyọ̀lé wá ń bẹ ní baálẹ̀ nígbà tátìbà ó fi jẹ. Olúyọ̀lé wá pé Àtìbá wá pé Olúyọ̀lé, ó pe Kúrúnmí, tẹ́ ẹ bá fi lè ṣèrànlọ́wọ́ fún mi tí mo bá fi lè di Aláàfin sórí ìwọ Olúyọ̀lé, bàbá bàbá rẹ láláàfin ní Basọ̀run Yamba, ń fún olóyè bàbá rẹ Basọ̀run tí ń jó lórí ogun gbogbo ilẹ̀ Yorùbá. Sórí ìwọ Kúrúnmí, ń fún ní oyè olórí gbogbo ẹ̀ṣọ́ ilẹ̀ Yorùbá. Ṣe pé nínú iṣẹ́ ológun àti Nàìjíríà, òǹkàlùkù ló ní Ráǹkì àwọn ológun wà, DSS wà, ológun òfurufú wà.
Ráǹkì.
Ó fún ní.
Ta ló tiẹ̀ jókòó tó ro gbogbo ẹ̀ báwọn nígbà tí ò síwèé tí ọ̀sọ́ mọ̀wé? Ta ló ń ro gbogbo ètò tí gbogbo ètò ṣe á wà fínífíní bá ń jọ̀hún?
Ṣe rí àwọn ọ̀rọ̀ pé Yorùbá o, a ti kọ ìwé mímọ̀ kọ mímọ̀ ká, a ti ní nǹkan bí 5,000 ọdún, 7,000 ọdún sẹ́yìn. Bẹ́ẹ̀ ni, à ń pe ọ̀pìtàn kan ní ayé ní Herodotus.
Herodotus.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ ń pa rẹ̀.
Yóò ti kú báyìí o.
A ò ti pẹ́, à ń sọ̀rọ̀ 2500 years sẹ́yìn. Torọ́pọ̀lọpọ̀ àwọn ìwé tó pamọ́, ibì kan ń bẹ nígbà tí a wọlé, ibì kan ń bẹ tẹ́yàn bá wọlé nínú ìtàn, wọn a máa sọ fún wa pé ìwé báyìí kò gbọdọ̀ ríta. Èmi ń bẹ wọ́n lè fi hàn wá tó ṣe pé wọn ò ní jẹ́ kó ríta. Èmi ń bẹ wọ́n lè ríta. Ìbẹ̀nu sẹ́rí gbogbo ìtàn wa, mo máa ń wẹ̀ lómi, gbogbo ìtàn wa ńlẹ̀ Yorùbá ìbẹ̀ ń bi tó wà tí ò rújú. Over 1,000 years làwọn òyìnbó ti ń kọ ìtàn wa tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ò dẹ̀ mọ̀. Nígbà mo wá sọ̀rọ̀ nípa Herodotus, ó ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó yí tẹ̀ tí wọ́n ń sọ nípa ilẹ̀ Yorùbá àti òtù kí wọ́n ó tún kọ. Ní Herodotus, ó kọ ìwé ẹ̀ ní 448 BC. Wọn èbí Jesus Christ, wọn èbí Anabi Muhammad.
Ó sàn tú gbogbo ẹ̀ lẹ̀.
Tó ti kọ ìwé rẹ̀.
Ìsọyè Lájí Àbáàsì, ọmọ lo àwọn nǹkan ilé àmú o. Eléyìí ti pọ̀ jù, ó ti pọ̀ jù, láì múwèé lọ́wọ́, láì ṣe pé òun wojú fóònù, ó sì ń quote date, ó sì ń quote gbogbo ẹ̀.
Mo sọ fún yín.
Gbèdé fáwọn onísọ̀yè rẹ̀, wọ́n gbìyànjú.
Mo sọ fún yín, Mẹ́ta là ní mi, mi lọ́mọ onímọ̀ mẹ́ta: ọmọ onímọ̀ kan ànàró gbà, ọmọ onímọ̀ kan àjókòó gbà, ọmọ onímọ̀ kan àdùbúlẹ̀ gbà. Ọ̀nà mẹ́ta tí mo ti ń wá nù.
Sáwò.
Bẹ́ẹ̀ ni, ilé àmù ni.
Ilé àmù ní jẹ́.
Orí ìró, orí ìjókòó àti kéèyàn wà lójú oorun. Ọ̀nà mẹ́ta tí mo ti ń wá náà nù.
Ọ̀dà ẹ̀yin bó wá ní ẹ̀yin Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ̀yin tó ń sọ̀rọ̀ rẹ̀ nípa rẹ̀, Kúrúnmí Ìjàyè, bó ló ṣe dolókìkí ńlẹ̀ Yorùbá?
Ẹ ṣe.
Mo fẹ́ gé kúkúkú ni, ọ̀nà pọ̀ tá a fẹ́ yà lẹ́nìí.
Ìyẹn tó jẹ́ kí Kúrúnmí ó dolókìkí nílẹ̀ Yorùbá, nígbà tí ilẹ̀ Yorùbá ti dàrú, tí ò sófin mọ́, kọ́lọ́ tó gbé Aláàfin Àtìbà dìde, tó sọ Olúyọ̀lé di Basọ̀run, tó sọ Kúrúnmí di Kakanfò, gbogbo ilẹ̀ Ìbàràpá wọ́n pààlà pẹ̀lú àwọn Ẹ̀gbá. Kúrúnmí, wọ́n wá ìpàdé tí wọ́n ṣe ní ọdún 1838, wọ́n pín ilẹ̀ Yorùbá sí ọ̀nà mẹ́ta. Ìwó Olúyọ̀lé láti Ìbàdàn, sẹ́rí gbogbo tí ń jẹ́ Ìwó, gbogbo tá ń pè nípínlẹ̀ Ọ̀ṣun lónìí, tó fi dékìtì, tó fi lọ, torí àwọn àkókò ti pín sí méjì. Àkókò kan bá Ẹdó lọ, àkókò kan bá Oǹdó lọ. Ìbàdàn ló ń control gbogbo ibẹ̀ yẹn.
Tí ì dé Ẹ̀dó Benin.
Ẹdó ti Oǹdó.
Ẹ̀dó Àkókó.
Ẹdó Àkókò Ẹdó, àkókò ti Oǹdó wà, àkókò ti Ẹdó wà, àkókò ti Oǹdó, Ìbàdàn ló control débẹ̀. Gbogbo ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Ọ̀ṣun, abẹ́ Ìbàdàn ló wà. Kí wá ṣe nìkan, bí wọ́n bá jẹ ọba ni o, baálẹ̀ ní Ìbàdàn ló gbà náà o. Bí wọ́n jọba ni o, bí wọ́n rú pẹ́kẹ́, wọ́n ó dé Ìbàdàn. Ńlá sọ pé the last empire tá a lò, Ìbàdàn ni. Wọ́n wá pín láti Ògbómọ̀ṣọ́ lọ dé etí odò Ọya, dé Òkè Ògùn, gbogbo Ṣakí, wọ́n pè fún Aláàfin Àtìbà. Gbogbo àwọn Asẹ́yìn, wọ́n láwọn wà lábẹ́ Aláàfin Àtìbà. Ìwọ Kúrúnmí, láti apá ibi tó kù tí wà Àtìbàdàn ti jọ pààlà, ẹ̀ka ọ̀dẹ́ láti jọ pààlà, wọ́n wá ní ẹmú bẹ̀, gbogbo ilẹ̀ Ìbàràpá wọ àlà ilẹ̀ Ẹ̀gbá, ìwọ náà máa gbà yìí lọ, tó fi lọ dé Kétu, tí ó fi dé lẹ́ẹ̀dá ọ̀mì. Sẹ́mi pé tí wọ́n pín fún wọn yẹn ó wúwo. Ẹ̀wà dúró ìlú tí ń bẹ lábẹ́ Ìbàdàn. Ẹ rí i pé báyìí sọ́ni ìsìn báyìí, ìpínlẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀, mẹ́ta, Ọ̀ṣun, Èkìtì àti Oǹdó, iná ń bẹ lábẹ́ Ìbàdàn. Ẹ wá wo gbogbo nǹkan tí wọ́n máa kó wá láti níbẹ̀ yẹn wá sí Ìbàdàn.
Tọ́ba ẹ̀fì.
Bẹ́ẹ̀ náà ló ṣe rí fún Kúrúnmí.
Kúrúnmí wá ní òun ti sọ ipò yẹn di ti ààrẹ. Tabawo gbà tí Kúrúnmí ti débẹ̀, iná ẹ̀ nígbà tí Mọ́yẹ̀ kó àwọn akọni wọ Ìbàdàn. Nígbà Mọ́yẹ̀ kó àwọn akọni bọ̀ Ìbàdàn, Mọ́yẹ̀ lọ, Olúyẹdùn gbà, Olúyẹdùn lọ, Olúyọ̀lé gbà. Lẹ́yìn tó Olúyọ̀lé gbà tó lọ, Ọpẹ́ Àgbẹ̀ gbà, òun sì wà ń bẹ̀.
Àwọn ìpínlẹ̀ tán mẹ́tẹ̀ẹ̀ta fún ọ, Tolúyọ̀lé, ti ẹ̀yìn Àtìbà àti ti Kúrúnmí.
Àtìbà. Ààrẹ Kúrúnmí.
Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀?
Ẹ béèrè pé bó lọ́lá Kúrúnmí ṣe pọ̀ tó bá wọn.
Ṣé ọlá Kúrúnmí pọ̀ gan-an?
Ọlá Kúrúnmí pọ̀, onìkan ń bọ́ odidi ìlú lọ́jọ́ ọjọ́ Jímọ̀. Gẹ́gẹ́ bí àwọn òyìnbó tí wọ́n fojú rí tí wọ́n sì ṣe àkọọ́lẹ̀, wọ́n láwọn èèyàn tí wọ́n máa ń ná ọjà Ìjàyè ní ọjọ́ ọjọ́ Ẹjàkúta tá ń pè lọ́jọ́ Ẹtì, ọjọ́ Jímọ̀, wọ́n ní wọ́n máa ń wọ 20,000 pẹ̀lú àwọn èèyàn tó wà nílùú, àwọn àlejò ọ̀wà pé tí wọ́n bá wá pa ọgbọ́n pọ̀ pọ̀, wọ́n wọ 50,000 èèyàn. Á rí i pé tá a bá kó èèyàn 50,000 sí Liberty Stadium, yóò gbà tàbí kò lè gbà. Liberty rò pé capacity Liberty ò tó báwọn. Gbogbo wọn ni Kúrúnmí máa bọ́.
Àdúgbò ní ti ń rówó tí fi ń fún wọn lóúnjẹ.
Etí fi ń rówó ni wípé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, a sì tún ń ṣòwò. Òun lọ́wọ́ á nílẹ̀ lọ dékẹ́tù, wọ́n ń bẹ lábẹ́ rẹ̀ ńgbà náà, wọ́n pààlà pẹ̀lú àwọn ìdá omi. Kúrúnmí tó kú ni ló jẹ́ kí àwọn ìdá omi ó lè máa gbalẹ̀ náà fi rí Kétu gbà. Wọ́n ti jagun wọ Ìsẹ́yìn, wọ́n fẹ́ gba Ìsẹ́yìn gan torí Ìbàdàn tó lásìkò gbàdáṣẹ́ rí ìtànlẹ̀ Yorùbá kẹnu ọ̀tẹ̀ ni wọ́n ṣe, wọ́n dọ́gbọ́n tan Ìbàdàn lọ sí ogun Èkìtì parapọ̀. Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀.
Ẹ fìyún lẹ̀, ẹ fìyún lẹ̀ náà.
Ṣùgbọ́n ọlá Kúrúnmí ọlá rẹ̀ pọ̀ débi pé àwọn òyìnbó tí wọ́n kọ ọ̀rọ̀ lórí Kúrúnmí tí wọ́n dẹ̀ mọ́, mo níwèé wọn tó jẹ́ oríṣi bíi márùn lọ́wọ́, àwọn Christian missionary. Ìyẹn tí Kúrúnmí fi wá yàtọ̀ sẹ́ẹ̀mọ̀ yí pé gbogbo ìlú àwọn Christian ni wọ́n máa wá pé a fẹ́ wá gbé church wá sílùú yín o. Kúrúnmí lọ́rọ̀ rẹ́sẹ́ pé wọ́n wá lábẹ́òkúta. Ohun tó fi ẹ̀ fi yàtọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá pẹ̀lú bó ṣe jẹ́ pé lẹ́sìn ìbílẹ̀, ó lóun gbọ́ pé àwọn Christian ti wà lábẹ́òkúta, pé ìlọsíwájú sì ń bá bẹ̀, ẹ lọ́ọ́ bá ń pè wọ́n wá. Ó sì tó fa ọmọ rẹ̀ fún wọn pé ẹ máa jẹ́ kí wọ́n, ẹ máa bá mi kọ́ wọn. Ìtìkùn ibi tọ́lá ọlá ń dé kò dúró kí Christianity ọ̀sẹ̀sẹ̀ wá. Irú Ìbàdàn ti wà ẹ̀, wọ́n wá láyé baálé òye sílé.
A jẹ́ pé ọlọ́rẹ ni Kúrúnmí, ẹni tí máa tọrẹ.
Ọlọ́rẹ ni o, ṣùgbọ́n bó ṣe wá lọ́rẹ tó náà ló burú o.
Èèyàn tó le ni.
Kúrúnmí ọ̀lẹ́mìí ìdáríjì o, ọ̀lẹ́mìí ìdáríjì o. Kì í fẹ́ gbọ́ pé ẹ bóyá bàbá mo lálàá pẹ́ nìkan ń dìtẹ̀ yín, wọ́n lọ jẹlé rẹ̀ ni. Gbogbo tán bá bá ń bẹ̀ ọ̀dọ̀run. Bó ṣe lọ́rẹ tó, tẹ bá wo oríkì Olúyọ̀lé náà, wọ́n á ní ibà àṣebúkú ṣe rere. Ṣùgbọ́n ńgbà tá a wá ṣèwádìí, àsìkò tí wọ́n ń bá ń gbà náà, tí wọ́n ń lò ń gbà náà nìwà tí wọ́n ń wù. Torórí àpèrè wa máa wọ pọ̀lọpọ̀, ọlá wa máa wọ pọ̀lọpọ̀. Ìlú mi náà fẹ́ kógun, ẹlòmíì olóhùn wa gbèlú tó ṣe pọ́tọ̀ ní tí ó bá wa. Ṣerú ẹ̀ náà kọ́ ní ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá lónìí? Ẹ wo gbónú gbó wa, sáà lè lọ séèyàn lè jáde ní ìsìnkọ́ mọ́ sọ pé òun fẹ́ lọ láti ìlú kan sí ìlú kan, bẹ́ẹ̀ bọ́lọ́pàá 10 bí 20 lèyìn ó kù lẹ́yìn. Irú ẹ̀ náà ní í ṣẹlẹ̀.
Kábíyèsí Ọlọ́run. Ńgbà Kúrúnmí tọ́wá dòmìnira rẹ̀ ta, kí ló á fa wàhálà fún un?
Ẹ ṣe rí, nígbà Kúrúnmí ó kúrò láyé, ìbéèrè tó béèrè ni pé sèmi ni mo jẹ̀bi ọ̀rọ̀ yìí? Ìbéèrè tó béèrè pé sèmi ni mo jẹ̀bi ọ̀rọ̀ yìí. Ẹ rí i pé mo sọ pé ọ̀rẹ́ ni Olúyọ̀lé, Kúrúnmí àti Aláàfin Àtìbà. Ṣé rí aláṣà kan tá à ń lò lẹ́ Yorùbá, Kúrúnmí ò fẹ́ kásà yìí ó parẹ́, òun dúró lórí àṣà pé ah, báwọn bàbá mi ṣe ń ṣe náà, mo gbọ́dọ̀ máa ṣe. Àṣà ni wípé tí Aláàfin Ọ̀yọ́ bá fi lè kú, tó bá wájà gbáram, àrẹ̀mọ rẹ̀ ọmọ palẹ̀ mọ́ pé Ah, yóò ṣe bàbá lọ sọ́run.
Yóò tẹ̀lé.
Àmọ́ ṣe ètò lé lórí tí mo pè ní ìlànà jíjẹ Aláàfin Ọ̀yọ́. Àwọn kékeré, àwọn bàbá Ọ̀yọ́ Mèsì ó pè ní ace àrẹ̀mọ.
Ẹ má ti sọyún ní, ẹ má ti sọyún, wọ́n fẹ́ jà láàfin lọ́yọ̀ọ́, ẹ lọ́ọ́ mọ́ sọ́njọ́ Sátidé.
Ní ìgbà tó wá di wípé ó kù sáátà kí Aláàfin Àtìbà ó jáde láyé, baálé Oyèsílẹ̀ Olúgbòde, ìta baálẹ̀ ní bẹ lórí àpèrè, balógun rẹ̀ ní Ìbíkúnlé, ọ̀tún balógun lògúnmọ́lá. Ìbàdàn wá ṣe àtúntò òfin ṣẹ̀pẹ́ Ìbàdàn, mo sọ fún abibi tí agbára Ìbàdàn dé. Wọ́n wá rí i pé táwọn bá lọ, àwọn táwọn ń mú lẹ́rú yìí, àwọn èèyàn látèkìtì, láti ilẹ̀ Ìjẹ̀ṣà, láti Ifẹ̀, ìkan náà ni wá.
Sórí wa ò pé ni ọdẹ ẹja tó fi ṣe. Tá a bá fi lè lọ ogun, ẹrú tí ń bá bá wa jagun, tóun náà bá fi wá mú ẹrú méjì tó wá kó fún ọ̀gá rẹ̀, bọ́yẹ̀ mi nísìn mo jẹ́ ẹrú, ẹ̀yin lọ̀gá mi, mo wá rẹ́rú méjì mú, mo wá kó fún yín, wàá pe ẹlẹ́rìí mi pé ẹ wá o, ọ̀rẹ́ bàbá, mo ti kọ́ ẹrú méjì, mo ti dòmìnira nu, ìyẹn sẹ́rú yín mọ́, mo ti fi rárá mi sẹ́pẹ́ ẹrú lẹ mẹ́mi dé Ìbàdàn, yálẹ̀ ẹ rà mí ni o, ẹ rí mi re ni o, ẹ jí mi gbé ni o, tí mo ti kọ́ ẹrú méjì fún yín, ìyẹn sẹ́rú mọ́, èmi náà ló joyè nìbàdàn. Òfin tí wọ́n ṣe nìyẹn, ipe torí wípé ọmọ òtù kan náà ni wá, ìlú fífa oríkì Ìbàdàn mẹ́rú, ẹrú ẹ̀ mẹ́rú, abẹ́rú mú wọn lẹ́rú lójú ogun. Ṣàgbé mi tí mo ti mọ̀ pé tí n bá ti rẹ́rú méjì mú, mo ti ròmìnira mi, bóun ní ìṣe ní múra sí i. Ìní Ìbàdàn fi wá ń tóbi, wọ́n ń rérò oko wá. Táwọn ẹ̀ bá ti wá dé pé ẹlòmíì gan yọ̀mọ̀ pé òjẹjà lọ Ìbàdàn, àbá ti bá wọn lọ ogun, àbá ti rẹ́rú méjì mú àti dòmìnira jẹ́bàdàn oko wa. Ìbàdàn wá ṣòfin ipe nínú òfin tí Ìbàdàn wá ṣe ìní ipe láyé ìjọ́un, ọmọ èé jogún bàbá. Àwọn èèyàn ọmọ tí wọ́n máa ń pè ń baálé lágboolé, yìí tí ń jẹ́ baálé lágboolé ni wípé èmi mo kọ́lé, èmi mo ṣe wàhálà ní ìsìn, tí ń bá wá kú, ọmọ mi kọ́ ní ó jogún mi ní ó jẹ́ baálé, àbúrò mi ní ọ̀bọ̀ bẹ́ẹ̀. Ọjọ́ orí wọn fi ń tò. Ó wá lè jẹ́ pọ́mọ mi kéré kó tó kan ọmọ mi, wọ́n ti lè jẹ gbogbo ogún tán. Wọ́n wá wà nípàdé, wọ́n wá béèrè pé torí ta la ṣe ń ṣiṣẹ́? Wọ́n ní torí ọmọ ni. Tó bá yẹ pé torí ọmọ ni, kí ló dé tó ṣe wípé ọmọ ọmọ jogún? Wọ́n wá tó fi yẹn ṣe pé tọ́mọ bá wá kéré, kí baálé kọ́ máa mójútó, àmọ́ òun ó tún wá bẹ lábẹ́ olóyè àbí abẹ́ mọ́gàjà àdúgbò. Wọ́n ṣàwọn òfin yẹn, wọ́n wá wò pé kò lè tí ì di òfin ní tààràtààrà. Ṣe pé mo sọ fún wa pé baálẹ̀ lóye sílé Olúgbòde anílànà lẹ̀ Yorùbá o, àfi kí wọ́n gbé dọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́, torí pé ńgbà náà Ìbàdàn ọ̀rẹ́ nìkan kan gẹ́gẹ́ bíi babajọ Aláàfin lọ, wọn ò sí lábẹ́ Ọ̀yọ́ o.
Ṣùgbọ́n wọ́n rí bí olùbádámọ̀ràn.
Ẹ torí pé majority àwọn tó wá pa wá ń bàdàn, Yorùbá Ọ̀yọ́ ni gbogbo wọn, orílẹ̀ ẹ̀bẹ̀ wọn ti wá. Wọ́n wá lọ gbé bá Aláàfin Àtìbà, inú Aláàfin Àtìbà wá dùn. Aláàfin wá ní, ẹ̀yin Ìbàdàn, ẹ wá, ẹ̀yin fẹ́ kọ́ ọmọ yín ó jogún yín, ó wù èmi náà kọ́ ọmọ mi náà ó jogún mi. Bàbá ẹ, ọmọ ẹni náà ní jogún ẹni, ìwọ náà àwọn ọmọ yín Adélù ni. Adé what? Adélù. Bàbá, ẹ pa jagunjagun sàlámù Ìbàdàn tí Ìbíkúnlé tó gùnmọ́lá, bàbá ẹ padà, Adélù ó jogún bó tẹ́ ẹ bá ti bàbá tẹ́ ẹ bá fi lè jáde láyé lónìí, wọ́n ó sin Adélù pẹ̀lú yín ni.
Lójú Aláàfin náà wọ́n ti ń sọ̀rọ̀.
Jagunjagun ni wọ́n, jagunjagun ìbẹ̀rù àti sọ̀rọ̀. So ó ṣàwádìí kí ni bàbá ní à bàbá síbi tá a bá ní pé ààrẹ mọ́mọ́ bá Aláàfin wa ní ọ àwọn ọmọ ẹ̀yẹ́ ọ̀mọ̀ tán. Aláàfin Àtìbá wa fẹ́ ṣe bíi bàbá wọ́n wá pe ẹni tí wọ́n ń pè ní Akùnyùngbà wá. Akùnyùngbà ló lórí gbogbo òpìtàn ilẹ̀ Yorùbá Ọ̀yọ́, wá bá ń rú àwọn ọmọ ẹ̀yìn tán lọ ní gba bàbá ń dé, ẹ̀ ǹlẹ́ o, Ìbíkúnlé Ògúnmọ́lá, àwọn bàbá yìí dàgbà jọ náà, ẹ kò lè yé yín, ọmọ ọjọ́ mélòó ni yín? Sẹ̀pẹ́ tágbàlagbà òpìtàn bá dé, yóò mọ̀ sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà.
Pé ẹ kéwèé ni.
Nígbà Ọ̀rànmíyàn kú, ọmọ rẹ̀ Àjàká ńlọ bọ́ sórí àpèrè, wọn ò ní kọ́ bá baba lọ. Nígbà wọn lé Àjàká lórí àpèrè tí wọ́n pe Ṣàngó wá, nígbà Ṣàngó kúrò láyé, wọ́n tó pe Àjàká padà. Nígbà Àjàká lọ, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kàtó pé bàbá sọ́mọ, bàbá sọ́mọ, bàbá sọ́mọ, tá a fi jẹ Aláàfin 17. Ṣùgbọ́n láyé Aláàfin Òjìgí ni wàhálà ti dé. Ọmọ Aláàfin Òjìgí lu Olúkẹ́ ọmọ Basọ̀run Yamba ọ̀pá. Basọ̀run Yamba wá lòun ó gbẹ̀san. Sẹ́mi pé àrẹ̀mọ́tọ́ lù lẹ́yẹ kó ní kó kú? Ó ní rárá, bàbá rẹ̀ tí ọ̀kọ́, torí Basọ̀run lágbára gan o, àwọn Basọ̀run lágbára gan náà fi wá ní kí Aláàfin Òjìgí ó ṣe bí ọkùnrin. Wọ́n wá tó ní ìwọ náà tó gbé wọ́n lọ ṣekú pa bàbá rẹ̀, sin bàbá rẹ̀ lọ́run. Ìbẹ́sàsà burúkú ti bẹ̀rẹ̀ nu. Ìyún làláàfin Àtìbá wa sọ pé a ti lo Aláàfin 17 tó pé àrẹ̀mọ ní í jẹ́, àwa ti lo 11 lẹ́yìn ìgbà náà tó sọ pé àrẹ̀mọ ń sin bàbá lọ́run. Ẹja àjọ gbé sínú wọn, 17 ju 11 lọ, ẹja padà sí pilẹ̀. Ìbàdàn wa gbà, wọ́n wá sọ fún Kúrúnmí láyé òun ọ̀gbà. Kúrúnmí bó ṣe rí rèé, ìwọ náà mọ̀tàn. Kúrúnmí lòun ọ̀gbà, ibi tí wàhálà ti dénú. Ìní ìgbà tí ìgbà tó wá di pé wàhálà yẹn pọ̀, ìní Aláàfin Adélùjẹ pẹ̀lú àtìlẹ́yìn Ìbàdàn nígbà tí Aláàfin Nígbà Aláàfin Àtìbá ti wàjà lọ́wọ́ àfi jẹ, Ìbàdàn ṣàtìlẹ́yìn fún.
bàbá rẹ̀ ti kú.
Ó wá ń da adélù láàmú náà fi wá gbé kíní wá sí Ìbàdàn. Wọ́n kó ìlẹ̀kẹ̀, ọtí, aṣọ pé tó Ìbàdàn, mo fi Ìjàyè jìyín o.
Ẹ lọ jẹ́.
Ẹ lọ jẹ́. Ìjàyè tí wọ́n fi jì wọ́n yìí, ká má gbàgbé o, Ìjàyè ló ní ilẹ̀, gbogbo ilẹ̀ Ìbàràpá ń bẹ lábẹ́ Ìjàyè. Àwọn náà ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Ẹ̀gbá, wọ́n ti gbàdé Kétu. Ìjàyè tí wọ́n lọ, tí wọ́n kàn lọ jẹ, kì í ṣe pé ó yẹ kún wọn wá. Ogun tá à ń sọ, ẹ̀mí bọ́, nǹkan bàjẹ́ níjọ́ tí Ìbíkúnlé ọjà, Ìbíkúnlé bó ṣe jẹ́ balógun, ó bẹ̀bẹ̀ pé kí wọ́n má jẹ́ káwọn ológun.
Àwọn tí a ń fi ibìkan jìyàn, àwọn ò ṣe lọ jẹ́ fúnra wọn pé àṣẹ̀ṣẹ̀ máa pé kẹ́nìkan jẹ Bọ́ bá dùn ó jẹ bẹ́ẹ̀.
lè mú. Kò lè, Ọ̀yọ́ ò lè mú, kò lè mú Kúrúnmí. Wọ́n mọ̀ pé Ìbàdàn wèrè la fi ń wo wèrè. Torógun kápílẹ̀ ti ṣẹlẹ̀ ńbàdàn, à ń pè yẹn lógun bá tẹ̀dó. Ìjà pàpà wáyé láàrin Kúrúnmí àti Ìbà Olúyọ̀lé.
Lájí Àbáàsì, ibẹ̀ ni ọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí níbi ọ̀tán sínú.
Ibi tó tán sínú ogun.
Wọ́n ní wọn ò rókù rẹ̀, ṣe lóòótọ́ ni?
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ. Ẹlòmíì ló wọlẹ̀, ẹlòmíì ló ṣe kinní, kò wọlẹ̀. Ṣe rí Kàkànfò ní kinní kan bá jẹ Kàkànfò níjọ́un, tó bá kú, wọn ó gbé orí rẹ̀ padà lọ bá Aláàfin Ọ̀yọ́. Bó ṣe jẹ́ pé níjọ́un, gbogbo ọba tó bá ti jọba, tó bá ládé, ìyá adé, adé póríṣiríṣi, ìyá adé là ń sọ o, wọn ó gbé orí wọn padà sí Ilé Ifẹ̀. Ṣe wá rí Aláàfin tí wọ́n ó gbé orí rẹ̀ padà fún iná ló lọ́tá Wá wò pé òun ò ní í gbà.
ọ̀tá rẹ̀ ní nínú ó sígun fún un. Ó
Ló wá fi ní pé kí wọ́n lọ sin òkú òun ní kọ̀rọ̀ lóru. Àwọn ẹrú méjì tẹ́ gbẹ́ sàárè rẹ̀ náà, wọ́n wá pàpà wọn, ṣùgbọ́n wọ́n wá parí, wọ́n wá pàgbórí rẹ̀ lọ fún Aláàfin.
Wọ́n pàpà.
Wọ́n wá parí, àwọn wá parí gbọ́ ẹ. Pọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọ́n èyí ṣèwádìí jinlẹ̀, wọ́n pàpà rí torí wọ́n èyí ṣe Kakanfò sílé. Tẹ́ bá dé gbogbo Ìbàdàn lónìí, gbogbo àwọn jagunjagun wa ń bàdàn, ẹ mọ̀ rojú orí wọn.
Ọ̀dà Ẹ jẹ́ àfi gbogbo ẹ̀ lẹ̀ di Sátidé. Sátidé kan ẹ̀ lẹ́ẹ̀fẹ́ kí gbogbo àwọn èèyàn gbọ́ bí iṣu ṣe kú bọ́ọ̀bẹ́ ṣe bẹ́ nípa àtàn Yorùbá. Níbo ni ó ti wáyé?
Maf 21 ní Ring Road níbí nìbàdàn náà ní nítòsí wáńbí.
Maf 21.
Bẹ́ẹ̀ ni.
Ní Ring Road ńbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Olódùmarè.
A pè ní pàtàkì ìtàn wa Yorùbá. Àwọn èèyàn mọ̀ pàtàkì ìtàn wa. Àwọn ọmọ pàtàkì ìtàn wa. Àrí bẹ́ẹ̀ ni. A rí pé
Àjọ̀dún ọdún kelòó ní tí tàn Yorùbá tẹ́ fẹ́ ṣe ń bẹ̀?
Ọdún 14 ní ọdún tí ń bọ̀ gangan láàṣẹ ọdún 15 ní tààràtààrà, ọdún 14 ní.
Ọdún 14 nílé.
Ètò abẹ lórí Facebook, tí Facebook mò ń mú kà mú ti
rédíò nǹkan kan ayé análọ́ọ̀gì.
Mú kà, mú ti ìtàn ìgbà ń lọ káàkiri kà, ṣùgbọ́n ọdún 14 ní tá a ti ń sọ ìtàn.
Aago mélòó ni ó bẹ̀rẹ̀? Àwọn wo là ń retí ń bẹ̀?
Aago 12 ni ó bẹ̀rẹ̀, ní aago 12 ọ̀sán. So red carpet ó bẹ̀rẹ̀ láago 1. Àwọn lọ́balọ́ba pọ̀ tí wọ́n ń bọ̀. Àwọn èèyàn dẹ̀ ń bọ̀ láti ìlú òyìnbó àti nílé. Kódà àwọn èèyàn gan ti wà lóòótọ́ jẹ́ ti dé, jẹ́ ti ra tíkẹ́ẹ̀tì, tó pé báwọn yẹn ṣe ń ra tíkẹ́ẹ̀tì, wọ́n fi hàn mí pé tó.
Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú títà àwọn ọ̀bá yé wọ́n máa wà fowó gbé yín pé kẹ́ ẹ wá làhàn mí bí bàtà ṣe é dún. Ṣé ẹ̀yin gba kọ́ńtíráàtì tàn sísọ lágbàáyé ni?
Ẹ ṣé bàbá, ẹ gbígbàdúrà yín náà ni. Ọ̀pọ̀lọpọ̀ lọ́balọ́ba, mo dúpẹ́ yí pé kò sí ọba nílẹ̀ Yorùbá tí ọmọ Lájí Abbas. Kì í tó wá ṣe pé kí wọ́n mọ̀ nìkan kọ́, wọ́n mọ̀ níṣẹ́ ni. Àwọn bàbá wa kan ẹ̀sẹ̀ jẹ́ ọba káàkiri ilẹ̀ Yorùbá báyìí, láwọn ọba ńlá tó ṣe páládé ìṣẹ̀ǹbáyé ni wọ́n, ṣùgbọ́n bí wọ́n ṣe kí wọ́n tó gorí oyè gan, wọ́n ti ń pè é pé, "Ah, Lájí Abbas, ọ àjọ ṣiṣẹ́ o, àjọ ṣiṣẹ́ o." Ẹ worú bàbá mi Asẹ́yìn, kí bàbá tó gorí oyè, wọ́n ti ń pè mí. Bẹ́ẹ̀ ni bàbá mi Olúfọ́n, Ìfọ́n Òròlú, ìlú tó ṣe pé òun ló ní adé jù nílẹ̀ Yorùbá, kò sọba tó lé adé Olúfọ́n.
Ìfọ́n Òròlú.
Ìfọ́n Òròlú nípínlẹ̀ Ọ̀ṣun, lẹ́gbẹ̀ẹ́ Lóbù, kò sọba tó ní adé tó.
Àwọn wo la máa retí níbi ìpéjọpọ̀ tẹ́ fẹ́ ṣe?
Àwọn lọ́balọ́ba àti àwọn èèkàn nílùú Ìbàdàn, gbogbo àwọn ọba wa, wọ́n ń bọ̀ láti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀yọ́, káàkiri ilẹ̀ Yorùbá. Àwọn èèyàn ń bọ̀. Àìmọye àwọn ọ̀jọ̀gbọ́n ní fásitì náà, wọ́n ti pè wá pa wọ́n ń bọ̀.
Àwọn ọ̀jọ̀gbọ́n fásitì ń bọ̀.
Gbogbo wọn ń bọ̀, bẹ́ẹ̀ ni. Tí pé àti ẹ̀rọ àwọn ilé ẹ̀kọ́ gíga míì tó ṣe pé wọ́n láwọn ń bọ̀ pẹ̀lú àwọn àtàwọn akẹ́kọ̀ọ́ àwọn ni. So nílé àti lókè òkun náà, Ẹ rí i pé mo sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn bá ti ra ticket tán ni wọ́n ti ń sọ pé, "Bàbá, sọ́jọ́ òní yẹ o, tó ra ti ra ticket o, sọ́jọ́ òní yẹ." Ẹnìkan tiẹ̀ ń bẹ nǹkan, "Bàbá, bẹ́ẹ̀ ṣe mú date yìí, kíní tap Galaxy Tab ńlá wọn ní, bàbá, ẹ̀ wò, mo ti lọ bá yín rà kẹ́ ẹ mọ́sà lè yẹ ọjọ́." Mo ní kò ní yẹ pẹ̀lú ògo Ọlọ́run.
Kábíyèsí Ọlọ́run. Kò ní yẹ̀ lágbára Ọlọ́run. Àwọn èèyàn ń béèrè nọ́mbà lórí Facebook pé àwọn fẹ́ mọ nọ́mbà Alhaji Abbas, torí ẹlòmíì bọ́ bá fẹ́ gbọ́ tàn lé wọn kankan. Ẹ sọ nọ́mbà lé, ẹ sọ nọ́mbà fóònù yín fáwọn èèyàn.
080.
080.
23.
23.
68.
68.
74.
74.
32. Iná lẹ́ẹ̀ lò lórí WhatsApp. Tó bá sì jẹ́ pé direct call ni, òun náà lẹ́ẹ̀ lò, 08023687432. Nọ́mbà tó já sọ́dọ̀ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas nù.
Adúpẹ́. Adúpẹ́ pé òkun ẹ̀yin mo kó Lájí Abbas jẹ nítorí wípé a ilé àmú ẹ̀ pọ̀, àwọn eléyìí yóò wáyé pẹ̀lú ògo Ọlọ́run, àjọṣe ni.